Káàkiri orí ẹ̀rọ ayélujára làwọn olólùfẹ́ àti àwọn ọmọlẹ́yìn gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, ó ní wọ́n mà ti ń ṣe àdúrà fún un, tó sì ń gbàdúrà pé Alábí ìran bí àti èrò bí pẹ̀lú èrò àwọn ọ̀tá kò ní ṣẹ lórí ọkùnrin tí wọ́n ń pè ní ọ̀gá ńlá fújì tàbí ọmọ ìyàwó ànábì náà, tó sì ń jẹ́ kó di mọ̀ pé oníbi ni yóò fi orí gbé ibi, ẹlẹ́rù ni yóò sì fi orí gbé ẹ̀rù ààrẹ lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Alabi Pasuma. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí àwọn olólùfẹ́ àti àwọn alátìlẹyìn pẹ̀lú àwọn ọmọlẹ́yìn Alhaji Wasiu Alabi Pasuma tó fi kí àdúrà mọ́lẹ̀ gidigidi? Kí kúkú ṣe pé aburú kankan ṣẹlẹ̀ sí Pasuma tàbí nǹkan tí ò dáa kan ṣẹlẹ̀ sí i, ṣùgbọ́n aríran kan ni wọ́n ló máa sọ àsọtẹ́lẹ̀ wípé Olúwa fi òun pé ìṣẹ̀lẹ̀ kan tí yóò jẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá tí yóò mi Pasuma ó fẹ́ ṣẹlẹ̀ sí i. Eléyìí gan ló má sì jẹ́ kí ariwo sọ lórí ẹ̀rọ ayélujára. Gbogbo àwọn tó sì nífẹ̀ẹ́ Alhaji Wasiu Alabi Pasuma tó jẹ́ ọ̀gá ńlá fújì, ó ní ìbẹ̀rán náà ló máa bẹ̀rẹ̀ sí ní máa bà lẹ́rù. Bẹ́ẹ̀ làwọn kan ti ń sọ yìí pé àfi kí gbogbo àwọn táwọn jẹ́ olólùfẹ́ Pasuma, táwọn tó ń ṣẹgbẹ́ olólùfẹ́ ètò ń pè ní Pasuma Fans Club PFC, àfi táwọn kété kún fún àdúrà ní ọ̀nà ìlànà tí oníkálukú àwọn bá mọ̀. Èèyàn yálà pé bóyá àwọn kan jẹ́ Kìrìsìtẹ́nì nínú àwọn ni o, àwọn kan jẹ́ mùsùlùmí nínú àwọn ni o, àwọn kan jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ nínú àwọn ni o, nítorí pé àlá bí ìran bí kò gbọdọ̀ ṣẹlẹ̀ lórí Pasuma. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a gbọ́ wípé kò séwu lóko àfigìrì àparò lọ̀rọ̀ náà lọ́dọ̀ Pasuma. Ìgbàgbọ́ sì wà lọ́dọ̀ àwọn tó súnmọ́ bàbá náà pẹ́kípẹ́kí wípé ẹni tó sọ ìran náà tó ń ríran òdì sí Pasuma, ìpè ká lọ kún fún àdúrà fún, nítorí pé òun rí nǹkan burúkú tó fẹ́ ṣẹlẹ̀ níwájú ẹ̀. Ó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó fi ń wò kìkì ni, nítorí wọ́n ní wọ́n mọ̀ pé orúkọ Pasuma ó rinlẹ̀ gan lórí ẹ̀rọ ayélujára, àti pé ẹni tó bá ń wọ òkìkí tàbí tó fẹ́ kéèyàn tètè mọ̀ òun, ká lọ sọ̀rọ̀ nípa Pasuma. Wọ́n ní eléyìí ni àwọn tó súnmọ́ Pasuma pẹ́kípẹ́kí iná gbàgbọ́ pé ẹni tó lóun ríran náà pé n tó fẹ́ fi ṣe léyìí yún pé ó fi ń wá òkìkí àti pé káwọn èèyàn kan lè fi mọ òun ni. Èyí tí wọ́n gbàgbọ́ pé pẹ̀lú báwọn olólùfẹ́ Pasuma kan bó ṣe máa gbé àsọtẹ́lẹ̀ òdì àti ìran òdì náà kiri, ó ti ń jẹ́ kí orúkọ ẹ̀ máa rìn, ó sì ti ń jẹ́ kí àwọn èèyàn kan máa mọ̀ ọ́n. Ṣá o, káàkiri orí ẹ̀rọ ayélujára báyìí, pàápàá lórí ẹ̀rọ ayélujára Facebook, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fúnra ẹ̀ tí à ń bá pàdé, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Pasuma ni wọ́n ti ń wọlé àdúrà fún báyìí o, pé kí aburú kankan kó má ṣe ṣẹlẹ̀ sí i. Bẹ́ẹ̀ ò ní àwọn kan tẹ̀ ń gba àwọn ara wọn nímọ̀ràn pé ká má ṣe gbé àsọtẹ́lẹ̀ ẹni tó sọ àsọtẹ́lẹ̀ bí náà, ká má sì gbé àsọtẹ́lẹ̀ náà jáde, nítorí pé ẹni náà òun òkìkí, ó sì fẹ́ káwọn èèyàn mọ̀ ni.